Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Màmá, ẹ kú oríire òní o. Ọlọ́dún lọ́mọdún rẹ̀ lọ́dún. Ìyá rẹ̀ ń bò mọ́dún rẹ̀ lọ́dún rẹ̀. Màmá o, aya àyànfẹ́ mi, ara aya òró níyì. Máàmí, ṣe é rántí? Ṣe é rántí bàbá rẹ̀ ń bò, ọkọ ìyá rẹ̀ ń bò, Òṣùmàrè ọjọ́ sí ìlànà olóyìnbó sọ di rainbow. Máàmí, bí ti ń dùn yọmọdán ni kò ní bàjẹ́, ìyá rẹ̀ ń bò. Màmá, ẹ dúpẹ́ fún Olódùmarè ọba. Bàbá yín gbé Ọlọ́run ga o. Adé Ọlọ́run bàbá aládùúrà ga. Adé Ọlọ́run ìfẹ́ má dé ga. Ọmọ ọdún o, ọmọ ọdún o, òdò ògbólú níṣẹ́lẹ̀ bàbá rẹ̀. Ọmọ olú, ọmọ rẹ̀ gbè, ọmọ òkè mẹ́ta ní kọ̀sà. Òkè rímì, òkè ní nílé bàbá tó ní ọmọ, òkè lísà. Òkè ní òkè ní nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọmọ olú, olú tó torí ọmọ rẹ̀ lómi. Ọmọ bá rìn ilẹ̀ mi títí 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 títí. Wọ́n wá sọ wípé ṣé Ìjẹ̀bú náà nu? Mo ní Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú ni yín, ọmọ ràgàgbélé òsì. Mo ní Ìjẹ̀bú Òdo Ògbólú nílé bàbá tó bí yín lọ́mọ. Ìjẹ̀bú ni yín, ọmọ èrè nìwà. Ẹ̀yin lọ́mọ anáwó dọ́là kóyìnbó tó dé. Anáwó dọ́là kóyìnbó tó dé nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ adìyẹ bà lókun ó mì lílì. Ara òrókun, ara òrádìyẹ. Ọmọ olówó ṣẹ̀ǹbáyé tó ti ń wuyì kí dọ́là ó tó dé, èyí tí bàbá yín fi ń rẹrú, èyí tí bàbá yín fi ń ṣòwò. Ìjẹ̀bú ni yín, ọmọ èrè nìwà. Ẹ̀yin ọmọge owó so lágbàlá. Ta ló sọ wípé Ìjẹ̀bú ò lóríkì? Mo ní bàbá ńlá arọ́ ni wọ́n ń pa, bàbá ńlá arọ́ ni wọ́n ń pa. Ìjẹ̀bú lóríkì, kò sì sí Ìjẹ̀bú tí ò lóríkì tiẹ̀. Ìjẹ̀bú Òde oríkì rẹ̀ yàtọ̀ sí Ìjẹ̀bú Òde Ògbólú, tòdó Ògbólú yàtọ̀ sí tìjẹ̀bú Ọ̀sọ̀sà, tọ̀sọ̀sà tún wá yàtọ̀ sí gbogbo àwọn ìlú tó kù dáadáa. Mọ́mi o, ẹ̀wọ̀n ẹ̀sọ́ ni wọ́n kí wọn lóde Ìjẹ̀bú. Mami, ẹ̀wọ̀n ẹ̀sọ́, ẹ kú òní o. Ẹ̀wọ̀n ẹ̀sọ́, ẹ kú òní o. Ìjẹ̀bú alárẹ̀, ayé ayẹwẹ́, ayé ayẹwẹ́, mo gbóyìnbó, mo rè Lagos, good morning, mo mú bọ̀ wá sílé. Ẹ̀wọ̀n ẹ̀sọ́, ẹ kú òní o. Ìyá rẹ̀ mọ̀, ẹ̀wọ̀n ẹ̀sọ́, ẹ kú òní o. Ìjẹ̀bú alárẹ̀, ayé ayẹwẹ́, ayé ayẹwẹ́, mo gbóyìnbó, mo rè Lagos, good morning, mo mú bọ̀ wá sílé. Ẹ̀wọ̀n ẹ̀sọ́, ẹ kú òní o. Ẹ̀wọ̀n ẹ̀sọ́, ẹ kú òní o. Ìjẹ̀bú alárẹ̀, ayé ayẹwẹ́.
Ọmọ olókè mẹ́ta níkọ̀sà, òkè rímì, òkè ọ̀gbẹ́ni, òkè Lisa. Ìyá Rainbow, ẹ̀wọ̀n mà ní kúdí ìwé o, ẹ̀ máa wẹ̀, ẹ̀ máa lé tètè. Ẹ̀wọ̀n mà ní kúdí ìwé o, ẹ̀ máa wẹ̀, ẹ̀ máa lé, ẹ̀ máa wẹ̀, ẹ̀ máa lé o, ẹ̀ máa wẹ̀, ẹ̀ máa lé tètè. Tẹ́ ẹ bá tún wá gbọ́ orin tí wọ́n máa ń kọ fún Jẹ̀bú, tó bá dára fún Jẹ̀bú tán, Ìjẹ̀bú ahun ní ẹ̀ ní wíníwíní, tó bá sì wùn Ìjẹ̀bú ahun ní ẹ̀ ní wìnìwìnì. Ìyá Rainbow, tó bá tún wá wùn Ìjẹ̀bú afẹ́ni rẹ̀ tó kù sọdún agẹmọ. Ìyá Rainbow, èyí tó ẹ o, owó tó o ní, èyí tó ẹ o, owó ìtò lówó iye fẹ́mi, èyí tó ẹ o, ọmọ ìfẹ́ má dé, èyí tó ẹ o, èyí tó ẹ o, ire ìtò níre, èyí tó ẹ o. Ọmọ bàbá aládùúrà, àdúrà ní bàbá yín ló fi lélẹ̀ fún yín. Ẹ̀yin ló máa jogún Jésù Kristi. Ṣọlá o, tó bá ṣe bàbá ẹlòmíì, á jogún nǹkan míì. Ìyá Rainbow jogún Jésù, ẹ jogún Jésù látara bàbá mi ìfẹ́ má dé, látara bàbá mi ìfẹ́ má dé. Nítorí bàbá mi ìfẹ́ má dé, wọ́n wá ń kọrin kan, wọ́n ní: Ẹwà abẹ́ni yín Jésù lógo, ẹwà abẹ́ni yín Jésù lógo. Èdè Ìjẹ̀bú, ẹwà abẹ́ni yín Jésù lógo, ọba ayérayé. Ẹwà abẹ́ni yín Jésù lógo, ìyá Rainbow, ẹwà abẹ́ni yín Jésù lógo, ẹwà abẹ́ni yín Jésù lógo, ọba ayérayé. Tí bàbá aládùúrà tó bá ṣe wọ́n lóore lọ́jọ́ ọjọ́ sí, tí wọ́n bá gbàdúrà fún wọn, tàdúrà wọn gbà, tó bá wá padà bá bàbá wípé àwọn wá dúpẹ́, bàbá sọ wípé kán máa yin Jésù lógo. Màmá mi ò bá ìtàn, mo bá àrọ́bá, àrọ́bá ni mo bá ń torí pé ọmọ kékeré ni mí. Màmí, ẹ foríjì mí, mi tó pàtàn bàbá yín. Àwọn ọmọ ló sọ fún mi o, wọ́n ní bàbá yín fẹ́ràn Jésù Kristi, wọ́n ló fẹ́ràn àdúrà. Mo wá sọ wípé látẹnu òní lọ, ìyá Rainbow, tí mo bá ti rí ọ, n ó mọ̀ pé ọ ní ọmọ ọmọ aládé àlàáfíà. Jésù Kristi ní jẹ́ bẹ́ẹ̀, ọmọ olùgbàlà, ọmọ olùwòsàn, ọmọ ọmọ olùdáǹdè, ọmọ Jésù Kristi, ọmọ lọ́wọ́ Elédùmarè. Ìyá Rainbow, wọ́n sọ fún mi wípé ẹ lè ṣe kẹ́ ẹ má yan Olódùmarè ọba lójoojúmọ́. Wọ́n ní wípé Ọlọ́run ni olùgbàlà yín, wọ́n lòun lolùwòsàn yín, olùtọ́ǹdè, Ọlọ́run ni olùpèsè, Ọlọ́run lálátìlẹ́yìn yín. Mo ní ẹ wò Ìyá Rainbow at 78, irọ́ lẹ̀ ń pa, màmá ò ju 60 lọ. Wọ́n ní ayọ̀ ewébì yìí, Ọlọ́run lálátìlẹ́yìn ìyá wa, Ọlọ́run lálátìlẹ́yìn ìyá Àlàmú Àyànfẹ́mi. Ah, ìyá Fẹ́mi, aya Fẹ́mi, aya wọn, aya wọn nílùú Awẹ́. Wọ́n ní Awẹ́ jòkúdìẹ. Mo ní bàbá ta ló jẹ́jẹ́ tiẹ̀ láàyè? Wọ́n ní Awẹ́ jòkúdìẹ. Mo ní bàbá ta ló jẹ́jẹ́ tiẹ̀ láàyè? Kí Olódùmarè, kí n bọ̀ kí akọ́bàjáyé, kí n bọ̀ kí Ọlọ́run kérúbù, Ọlọ́run Séráfù, Ọlọ́run kérúbù, Ọlọ́run Séráfù, Ọlọ́run Séráfù, Ọlọ́run bàbá aládùúrà, Ọlọ́run bàbá aládùúrà. Ó dádé ògo, ó wọṣọ ògo, ó dádé ògo. Ó dádé ògo, ó wọṣọ ògo.
Ní orúkọ àwọn ọmọ,
Ìyá mi, ẹ mọ̀ pé mo bá yín lóye, mo pè yín lórúkọ. Reverend Mother, ẹ mọ̀ pé mo bá yín lóye, mo pè yín lórúkọ. Ìdòwú o, wọn a máa pè wọ́n bákan, àmọ́ Ìdòwú ọmọlẹ́yìn Jésù Kristi ni wọ́n mọ̀ pé ìbejì lọ́tẹ̀lé wáyé lóòótọ́. Ìdòwú ọba ọmọ ni, Ìdòwú ọba ọmọ ni. Téèyàn bá bíbejì, tó bá tún bímọ lé, wọn máa pè é níyà Ìdòwú. Ẹni tó bíbejì yìí tí ò bá tètè bí Ìdòwú, yá mọ́ wa kiri ni, nítorí wípé Ìdòwú ọba ọmọ ni. Ìràwọ̀ nìdòwú, òṣùpá nìdòwú. Ìyá Rainbow, ẹ dákun, ewé yín ẹnu màmí ó pé ni kò yọ rárá. Ìyá Rainbow, ẹ̀ẹ́pẹ̀dín ẹ̀ ní dínkù. Àgọ́ ara yín kankan ò ní fi yín lẹ̀ lọ bẹ́lẹ́dùmarè ọba. Ọdọọdún ní sápóruwé, ọdọọdún lẹ̀ wá wà, ọdọọdún lẹ́mọ bẹ́ẹ̀. Oúnjẹ oúnjẹ mọ́lẹ́kà ń jó lókè. Ìyá Olúwa Kẹ́mi, òní fojú sunkún, òní faragbàwẹ̀. Ìyá Rainbow, lágbára Ẹlẹ́dùmarè ọba, Ọlọ́run tó fàyè gbọmọ nínú yín yóò fàyè gbà wọn ọmọ yín nínú ayé, wọn ò ní bọ́mọ yín lọ́wọ́. Olúwa dúró tì mí. Ìyá mi sọ àwọn ọmọ rẹ̀ lórúkọ tó lápẹẹrẹ. Olúwa dúró tì mí, Olúwa ọmọ dúró tì yín, Ọlọ́run ọmọ wà pẹ̀lú yín. Àlàmú ńkọ́? Ṣé ń bẹ lálàáfíà ara? Àlàmú nílùú London, Àlàmú olóríire, Fẹ́mi Phillips, ọmọ ìyá rẹ̀ bò. Olúwa Bísí ńkọ́? Ọlábísí ńkọ́? Ọlábísí, ọlá owó, ọlá ọrọ̀, ọlá ire. Ìyá Rainbow, èjìràká jìràká já, èjìràká jìràká já, ojú ẹ̀mí rẹ̀ kò gbọ́dọ̀ fọ́ o. Èjìràká jìràká, etí ẹ̀mí rẹ̀ kò gbọ́dọ̀ di. Èjìràká ṣòlè ṣe ìyá Rainbow, ṣẹlẹ̀ ṣe ìyá Rainbow, ṣẹlẹ̀ ṣe ìyá Rainbow, ṣẹlẹ̀ ṣe ìyá Rainbow, ṣẹlẹ̀ ṣe. Tẹ́lẹ̀ bá dé ẹ̀mí ẹ̀ lè ṣe àlẹ́ ṣe. Ṣẹlẹ̀ ṣe, ṣẹlẹ̀ ṣe, ayakún mi, aya àyànfẹ́ mi, ìyá Rainbow. Tẹ́lẹ̀ bá dé ẹ̀mí ẹ̀ lè ṣe. Máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ sọ́láwọn ọba lọ́rùn. Ìwọ máa wò wọ́n níran bí wọ́n ti ń celebrate ìyá Rainbow. Wọ́n celebrate ìyá Rainbow l'Amẹ́ríkà, bẹ́ẹ̀ ni wọ́n celebrate yín ní Japan, wọ́n tún wá celebrate yín ní India. Mo ní báwo ni wọ́n ṣe ń celebrate yín? Ni wọ́n bá fọ́ sórí wọ́n pé dus nambari, dus nambari, dus nambari. Mo ní ìyá Rainbow, kò síbi tí wọn ò ti celebrate yín. Gbogbo àwọn fans yín láti ìlú London ni wọ́n ní pé kí n wá, wọ́n ní kí n wá kí yín, wọ́n ní kí n wá kí yín, wọ́n ní ká wá gẹ̀yìn. Gbogbo fans club láti London ni màmá títí di next year lẹ́ máa gba surprise. Ìyàlẹ́nu Olódùmarè ò ní tán nínú ayé yín. Mọ́ mi, ẹ má jẹ́ ó sú yín, nítorí wípé ẹlòmíín ṣerú eléyìí kàn rẹ ní lọ́ba. Ògo ni fún Olódùmarè, ògo ni fún atóbájayé, ògo ni fún atófarati, nítorí pé ẹ ṣe tolódùmarè lolúwa ṣe ń ṣe tiyín. Màmá Rainbow, ẹwà wọ yín bó ṣe ń dán ẹ̀ bóra láyé ìgbà yẹn wálẹ̀ lajú. Ìyá Rainbow, sisi at 78, yíyẹ ní yẹyẹlé, rírọ̀ ní ràdàbà lọ́rùn, lágbára Ẹlẹ́dùmarè yọmọ dání. Ó yá o, mo wá gbọ́ wípé àyàn lọkọ yín, ẹja rèdílé àyàn.
Funfun níjẹ, èkuru funfun níjẹ, àyàn àgálú oníwàwọ́ àdó, èkuru funfun níjẹ, èkuru funfun níjẹ, àyàn àgálú oníwàwọ́ àdó, èkuru funfun níjẹ. Àyàn ọmọ àgálú. Ẹ̀yin ọmọ àyàn àgálú tẹ̀ wà lẹ́ni àbẹ̀ròdé. Ẹ̀yin ọmọ Ọgọ́sìn Àyànfẹ́mi Phillips òró ní ìṣẹ̀wà lẹ́ni àbẹ̀ròdé. Onílù ní bàbá wa. Onílù ní ẹ sọ pé onílù ní ọkọ rẹ, onílù ní ọkọ rẹ, nígbà kò bá já ọwọ́ ò lè tọ̀kẹ́rẹ́. Onílù ní ọkọ rẹ, onílù ní ọkọ rẹ, onílù ní ọkọ rẹ, nígbà kò bá já ọwọ́ ò lè tọ̀kẹ́rẹ́. Onílù ní ọkọ rẹ. Ó jẹ́ kí ẹ bá wà wá lùkọ́ ojówó ńlá. Ojówó ńlá o, ẹ bá wà wá. Olówó ńlá tó dùn nínà, ẹ bá wà wá lùkọ́. Wá lùkọ́ ojówó ńlá o. Ṣé mo sọ fún yín? Mo lọ́mọ nílùú ni. Bójówó ńlá o, ẹ bá wà wá lùkọ́ bójówó ńlá o. Ọ̀padà ọ̀padà ọ̀pá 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 yìí. Ṣàwòrò báwa wò wò, ṣàwòrò báwa wò wò, a kì í lùlù ká mà lówó. Ṣàwòrò báwa wò wò, ẹ lọ. Àwọn jẹun lówó àwọn a kì í lùlù ká má má lówó àwọn jẹ́ lówó. Ẹ lọ sáwẹ́ tí wọ́n bá kí awẹ́, wọn á wí pé awẹ́ àjòkúdìyẹ bàbá ta ló jẹ́jẹ́ tiẹ̀ láàyè. Wọn á mọ̀ kí wọ́n pé awẹ́ Ọ̀yátólú, awẹ́ Ọ̀làdòkun, awẹ́ Ọ̀làwóore. Gbogbo ọmọ awẹ́ wàá mọ̀ wípé kí ni wọ́n ṣe gbàgbé rẹ̀ ò, awẹ́ Ọ̀làwóore. Ọmọ ẹwẹ́ ìgbàjọ níyàn ló fò pẹ́pẹ́pẹ́ lọ́wọ́ ẹ̀mí lura wọn. Ọmọ ẹwẹ́ ìgbàjọ níyàn ló fò pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́ lewé ẹ̀mí lura wọn. Ó ní ẹwí, ó ní bẹ́ẹ̀ dákẹ́ ẹwí fọlákẹ́, bẹ́ẹ̀ dókò ẹrò fókò, òwú làkọ́dá ajá wípé bẹ́ẹ̀ dòwò ẹ bèrè wò, òwú làkọ́dá ajá wípé ọmọ ọlọ́kùnrin ni wọ́n nílé bàbá wọn kí wọ́n tó lọ tẹ̀dó sáwẹ́. Ọmọ ọlọ́kùnrin o, okú bíbí rè, ọmọ ọlọ́kùnrin okú bíbí rè sínú ìdílé àyàn Ọlábísí o, Olúwakẹ́mi, Ọlábísí Olúwakẹ́mi ọmọ àyàn. Gbogbo wọn ni wọ́n dá, gbogbo wọn ni wọ́n dùn ún wò. Ẹ̀rá mi bàbá mi, ẹ̀rá mi ìyá mi ni. Awẹ́ Ọ̀yá tó lú, awẹ́ Ọ̀yádòkun, kí ni ó ṣe gbà gbére o? Awẹ́ Ọ̀làwòrè, awẹ́ Ọ̀làdòkun, kí ni ó ṣe gbà gbére o? Awẹ́ Ọ̀làwòrè.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ó ti mọ̀ ìyá Rainbow tipẹ́, kò sí scandal fún ìyá Rainbow. Ìbàjẹ́ ò wọlé tọ̀ ìyá Rainbow. Màámi, lákòókò tẹ̀ dé, ìbàjẹ́ ò ní dé bá. Tá a bá rí ẹnìkan tó dìde tó ní àkókò tó ń fẹ́ ba orúkọ ìyá Rainbow jẹ́, tó bá súnmọ́ yín pẹ́pẹ́pẹ́ kí bíi ti Áhítófẹ́lì, Ọlọ́run á ba ìmọ̀ ẹ̀jẹ̀ o. Màmá, èmi wọnú Bíbélì yìí, mo rí àríjíṣẹ́gi níbẹ̀, èèyàn ni Hámánì ní jẹ́ okùn tó sọ̀rọ̀ nítorí Mọ́dékáì fúnra rẹ̀ ló pokùn so. Mọ́mì, mo tún tẹ̀síwájú, mo wọnú Bíbélì, ibẹ̀ ni mo ti sọ wípé amọ̀niṣe ni àkọ́kọ́ lolódùmarè ọba. Ó mọ̀ wípé Sọ́ọ̀lù máa pòfo ni, ó dẹ̀ ń lé Dáfídì yìí ká. Ta ló lé yín ká láti kékeré? Ta ló ń lé mi ká láti kékeré tó lóun ò ní padà lẹ́yìn wa? Idà ahun nípa ahun, idà Sọ́ọ̀lù ló pa Sọ́ọ̀lù lọ́jọ́ ọjọ́ sí. Ìyá Rainbow, ẹni tó bá sọ wípé inú òun ò dùn nítorí pé ẹ̀ ń yọ̀, ẹ bá mi sọ fún ó ráwọlẹ̀ kò jáde mọ́. Ẹ sì ní o, ẹ sì máa lù sí. Ó ráwọlẹ̀ kò jáde mọ́. Dátánì wọlẹ̀ tó gún tọ̀tẹ̀, Àbírámù wọlẹ̀ kò padà bọ̀. Ọ̀tá ayé rẹ̀ ò kó wọlẹ̀ lọ. Ó yá, ó ráwọlẹ̀ kò jáde mọ́. Màmá, wọ́n tún wá kì yín títí títí. Wọ́n ní ọmọ ẹ̀rí. Wọ́n ní ọmọ ẹni tó torí, wọ́n ní ọmọ ẹni tó torí ọmọ rẹ̀ domi. Màmá, ta ni ò kí ń mu mi? Ta ni kì í bómi wẹ̀? Ta ni kì í bomi bọ́jú? Wọ́n bá pèèyàn ní arómi máwẹ̀, tí ò bá wẹ̀ lọ́jọ́ 3, tó máa fi fọ́jọ́ 4, á máa yúnra. Ta ni kì í bomi fọṣọ? Tí ò bá ṣọ́ra, àwọn sáàsì á gbé. Wọ́n ní you are too dirty. Wọ́n wá gbé lọ sí àdúgbò kan nìbàdàn tó ń pè ní Kúdẹ̀tì. Bẹ́ẹ̀ ni.
Kúdẹ̀tì.
Wọ́n ní you are too dirty torí pé òwẹ̀.
Kúdẹ̀tì.
Wọ́n wá gbé lọ sí Kúdẹ̀tì nìbàdàn. Màmá, ẹni tó bá ń bínú yín, ẹ̀rí àwọ̀ lọ. Èèyàn tó bá ń bínú yín, ẹ̀rí àbàjá. Èèyàn tó bá ń bínú yín, ẹ̀rí àpá lórí. Àfi tí kò bá mú mi gègègègè. Àfi tí kò bá mú mi. Ìyá rẹ̀ mú. Àfi tí kò bá mú mi. Àfi tí kò bá omi wẹ̀. Ẹni tó sọ pé òun ó kò mi. Àfi tí kò bá mú mi. Ìyá rẹ̀.
Àṣà wa là ń gbé lárugẹ o, àṣà wa là ń gbé lárugẹ. Àṣà wa là ń gbé lárugẹ o, àṣà wa là ń gbé lárugẹ. Àkórí àṣà wa là ń gbé lárugẹ. Àṣà wa là ń gbé lárugẹ. Àṣà wa là ń gbé lárugẹ. Àkórí Olódùmarè. Àṣà wa là ń gbé lárugẹ. Àwọn akóríkì Olódùmarè, akóríkì àtọ́bàjáyé. Tó bá jóríkì orílẹ̀ lẹ́fẹ̀ẹ́ ní ẹ pè ní màmá oríkì. Àṣà wa là ń gbé lárugẹ. Tó bá jóríkì orílẹ̀ ni ẹ pè màmá oríkì. Oríkì Olódùmarè ni ẹ pè wá. Tẹ́ bá fẹ́ celebrate àwọn èèyàn, àwọn olóríire. Tẹ́ fẹ́ celebrate àwọn èèyàn kàkàkàkà láàrin ìlú lọ́ba níjòyè. Tẹ́ bá tún fẹ́ celebrate màmí olóríire, kẹ́ ẹ tún pè mí o. Lágbára Elédùmarè, àjọ máa ń ṣe ní Kílárígbọ́ TV, ẹ̀gbọ́n kìlẹ̀ rí gbọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ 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 lọ́wọ́ yín. Àwọn Mama Rainbow Fans Club ti London, àwọn ti Nàìjíríà bí náà, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà lánàá. Mò ń sùn náà ni mo tún gbọ́lù lẹ́nu. Wọ́n ní àwọn ti London wọ́n tún dé. Ẹ ṣé, ẹ ṣé. Bẹ́ẹ̀ tí ń celebrate mi, wọ́n máa ń celebrate mi. Mò ń gbà ládùúrà fún yín, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ẹ wò ó, mo fẹ́ kẹ́ di kíní kan mú o, àtọmọdé àtàgbà, pàápàá wa ògo wẹrẹ tá a ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lẹ́yìn. Ẹ di Ọlọ́run mú o. Ẹ tó bá di òpó Ọlọ́run mú, kò ní tí, kò ní ṣá, á rí jẹ, á rí mu, á rí iná, á rí lò. Ọwọ́ ayé ò ní tẹ̀ ẹ́, torí lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ló tún kọ́ o. Ẹ jẹ́ ká di òpó Ọlọ́run mú. Ṣẹ́rí à ń sá kiri yìí, ìwọ̀nba ni, ṣùgbọ́n tó bá ti dòpò Ọlọ́run mú, àdúrà àgbà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn.
Bíbélì mi ni wọ́n máa gbé o, Bíbélì mi ni wọ́n máa gbé. Ọ̀tá ò lágbára lórí rẹ̀, ọ̀tá ò lágbára lórí rẹ̀. Bíbélì mi, Bíbélì mi ni wọ́n máa gbé.
Bíbélì yìí dáa jù, Kùránì náà dáa, torí táyé kọ́yìn ni wọ́n. Àwa la kàn mọ́ bá ṣe ń yà wọ́n, wọn ò yára wọn o.
Àlìkùránì tí mo mọ̀, gbogbo ogun ló lè ṣẹ́. Àlìkùránì tí mo mọ̀, gbogbo ogun ló lè ṣẹ́. Kò dìgbà tá a bá ń tojú bọ̀lé. Kò dìgbà tá a bá ń tojú bọ̀lé o. Àlìkùránì tí mo mọ̀, gbogbo ogun ló lè ṣẹ́.
Ẹgbọ́n lọ́n tóbi.
Allahu Akbar.
Ẹ yòǹbó ànábì.
Sallallahu alaihi wasallam.
Hallelujah.
Hallelujah.
Ògo f'Olódùmarè. Ìkan náà ni wá. Ọlọ́run kó jẹ́ kádùúrà wa gbà. Ṣùgbọ́n wọ́n ń kírun, wọ́n jí láago 5 sí 5:30, ó ṣe. Wọ́n pe tọ̀sán, ò dáhùn. Wọ́n pe tìrọ̀lẹ́, ò dáhùn. Wọ́n laago àdúrà ṣọ́ọ̀ṣì, inú bí ẹ. Tó o bá ti lọ́lọ́run, ò ráyé wá o. Àfi kéèyàn lọ́lọ́run. Ọlọ́run á dáàbò bò wá.
Àmín.
Ọlọ́run á wo ògo Yorùbá, Ọlọ́run á dáàbò bò wá.
Àmín Jésù.
Àwa tá a ṣe tọdún, á tún ṣe tọdún tó ń bọ̀. Nínú owó, nínú ọlá, nínú ayọ̀, nínú àlàáfíà. Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́. Ẹ̀yin ti London, ẹ máa retí mi, ó kù díẹ̀, èmi náà ń bọ̀ lọ́hùn. Mi rèé o, gbogbo aṣọ tí mo wọ̀ lánàá pátápátá, òun ló fún mi o, kò gba kọ́bọ̀. Ìyá méjì kò ní dààmú, èjìdá á gbì ẹ́. Tó bá wò báyìí wàá rówó, tó wò báyìí wàá ráyọ̀, tó wọ̀ fún àlàáfíà, tó bá wẹ̀yìn gbéga, ṣọ́ọ̀bù ò ní parun, ṣọ́ọ̀bù yẹn máa máa pọ̀ sí i. Wọ́n láwọn bọ̀dá mi ìbejì, tàbí ìbejì á kù fún ẹ. Èmi Ìdòwú ẹ̀ náà máa kù fún ẹ, o ò ní kábàámọ̀. Ẹ ṣé, ẹ ṣé. Ayé oníjà kò sì ayé kò fàyè.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa, wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.